Rí ọkọ̀ mọ̀rẹ́ni kẹ́mi mo wá sí lọ́wọ́ ebi. Ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́, ọmọ àwúrin túrin rọ, ọmọ ìsàlẹ̀ ọ̀yán tó ń pẹ́ lẹ́nu nǹkan ṣoṣo, èèyàn méje lẹ́yìn jẹ́ ọmọ ojúmọ́ kan, oògùn kan, oògùn tí ò jẹ́ ewé rẹ̀ lójú
Ọ̀yá já lọ àwọn ga.
Ẹni bá wọgbọ́ alápá lálẹ́ o, ọkọ lábẹ́bẹ̀ yóò sì bolúwa rẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ yẹn ó bá wọgbọ́ alápá ní kùtùkùtù, òjò lálá bẹ́bẹ̀ yóò sì bolúwa rẹ̀ jẹ́. Ńlẹ̀ àgbà tolúmọ̀ mi ọmọ eré lápá lánìyàn ká ọmọ.
Kábíyèsí ọba Adékúnlé Àwùjẹlẹ̀ ìgbẹ́ gbígbẹ́ gbígbẹ́ lòún ṣe ń lé ẹ̀rọ àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà ọmọ adé ogún kan ìkẹyìn bá sulébè yóò fi sọ ayé lọ ni sójú aládìẹ la.
Àgbà òjò lábọ̀gbọ́jù ní àwọn bàbá yìí lọ lánìyàn ká ọmọ akéré tọ̀wọ́ gbọ́ òun lọ. Tẹ̀tẹ̀ mọ́tẹ́ mọ́lùgbà pa kánimọ́wọ́ gbọ́ alápá lálẹ́. Kéèyàn ọmọ ṣe wọ́n gbọ́ alápá ní kùtùkùtù. Ẹni bá wọ́n gbọ́.
Ọmọ ìtọ́wọ́rin ejò ikú fi máa pa wọ́n lọ́dọọdún, àgbèjò la máa digun ejò ọmọ ọlọ́ni ọ̀ká èkúkú ní wọ́n ṣe bíran bàbá rẹ̀ níjọba, ìrangún níjẹbọ, ìran àkàlà wọn àjòkú, ìran ọlọ́fíìdì ní bẹ́tẹ̀tẹ̀gún lórí ṣe bíran bàbá rẹ̀ níjọba. Ọmọ gbòbí dúdú sọ̀lá, ọmọ òkè fìrìbìtì sáyọ̀, ọmọ àdìsá wẹ́lẹ́wẹ́ bí àgọ́, ọmọ adébísí abẹ́yìn àkàtàn lẹ́nu, ọmọ gbálẹ̀ gbálẹ̀ àpà.
Yeah, that's why we're going to come next year by the grace of God. Aye is the highest point of all the mountains in Iba. Come on, take a look, please. So we invite each and every one of you, especially those of you with interest in a climbing mountain, to come to Iba. I don't think there's anywhere in the world that you will have opportunity to see the wonderful work of nature and the beauty as we have it here.
Òjò lálá bẹ́ẹ̀ yóò sì bolúwa rẹ̀ jẹ́ ńlẹ̀ àgbà tolúmọ̀ mi ọmọ eré lápá. Kò mú mi roko ìkànnì bọ̀wọ̀ mi ẹ̀ èmi ló ṣe tó mójú mi bàdé nílé àgbòjò láwọn mèrè nílàlẹ̀ àpà lánìlọ́ka ọmọ agúnbí ewé àgògò àgbà nílé olúmọ̀ mi ọmọ eré nísàlẹ̀ àpà ọmọ àlàpà ń wọ́ ọmọ àlàpà ọmọ àlàpà ń gbọ́ ọmọ àlàpà ó ẹ bá ń kólúmọ̀ mi àpà pé ọmọ àlàpà ó.
Ọmọ àlàpà ń gbọ́, ọmọ àlàpà ó ẹ̀ bá ń kólúmọ̀ mi àpà.
Òkè Ndí, Òkè Pàkúpọ̀, Àkúnlẹ̀bọ, Májámájáwá, Ayẹ̀.
Ìjà ìgbàdé tó dé, igbó ti kún, igbó ti kún, igbó ti yà òpè ńlẹ̀ àlóró lẹ́kùlé. Àkànmú kíjà ìgbàdé o, ẹ kì í máa la òkè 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 mẹ́ẹ̀ẹ́sọ́ àgbo. Ẹgbàdé wo lémi dèmi o, àwọn níyà ọba.